Amma ba'du, mo kí gbogbo wa ní kí Islam wípé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ká tó bẹ̀rẹ̀ sí ní bá àkọlé wa lọ, àbí ká tó wọnú àkọlé tí wọ́n ní kí n sọ̀rọ̀ lórí, mo tọrọ àkọjá ìsọ̀rọ̀ ọ̀hún kálukú yìí pé kẹ́dá kẹ́ máa bínú pé apẹ́ torí táìmù tí wọ́n ní ó bẹ̀rẹ̀ kọ́ ẹ̀ tí 10:30 àbí so apẹ́ kẹ́dá kẹ́ máa bínú sí wa ṣẹ́gbọ́ bí ìrìnàjò ṣe padà rí ló fà, so ẹ má bínú sí wa, ìforíjì wa. Náà ẹ̀ẹ̀kan tí wọ́n sọ pé ká sọ̀rọ̀ lórí náà ni àwọn bó ti máa ń ma ẹ̀sìn Islam lórí àti àwọn ẹ̀rí ẹ̀, àbí so that a lè mọ̀ rò pé bóyá etí àgbàlérò bí tọ́pìkì wáyé òun náà ni Qawaid Islam tí ó wà nù hadith Ibn Umar radiyallahu anhuma, hadith wà nù Sahihayn, bunya al-Islam ala khams, tó jẹ́ kọ́ ní ìkẹta nínú matn al-Arba'in an-Nawawiyya. Báyà lè mọ̀ rò pé bóyá ìyẹn ni yóò jẹ́ ẹnu tọ́pìkì wa, àbí ṣùgbọ́n wọ́n lọ́kọ̀ kẹ́ ṣe eléyìí ó fẹ́ jù bẹ́ẹ̀ lọ, torí pé hadith sọ fún wa pé ẹ̀sìn Islam, bunya al-Islam ala khamsin, shahadati an la ilaha illallah wahdahu la sharika lah wa anna Muhammadan abduhu wa rasuluhu wa iqami as-salah wa ita'i az-zakah wa sawm Ramadan wa Hajj al-bayta liman istata'a ilayhi sabila. Àwọn òkú márùn tí hadith sọ fún wa pé Islam dé lórí nìyẹn. Ṣùgbọ́n báwo òkú márùn yìí kò sọ di pé àwọn kan márùn tó wà hadith yìí jẹ́ ọ̀ràn lọ, bọ̀tí wọn kan tó jẹ́ ọ̀ràn Islam pọ̀. Ní tí hadith yẹn sọ fún wa ni pé àwọn kan wọ̀nyí Islam dé lórí, ṣùgbọ́n kò yẹ ṣe pé báyà àwọn kan mi tọ́jú ọ̀ràn yẹn àbí kò sínú ẹ̀sìn, àbí tí ọba ti tí hadith ọba ti sọ báyà nǹkan òfin sọ̀rọ̀ yẹn ní rárá, hadith yẹn sọ bẹ́ẹ̀. Àwọn ọ̀ràn yẹn pọ̀ ní ẹ̀sìn, bẹ́ẹ̀rù wàdé bẹ́ẹ̀rù wàdé, ìṣẹ́dára sí àwọn méjèèjì nínú àwọn ẹ̀sìn kò sí sínú hadith yìí. Bẹ́ẹ̀ ni al-jihad fi sabilillah, ìṣe jihad, ìbáwọn tajà sí ọjọ́ àtọ́nà ọba lè ájì ẹ̀dá ìkánútìlá kí tọ́nà ọ̀fẹ́ borí lórílẹ̀, kò sí sínú hadith yìí. Bẹ́ẹ̀ ni ìṣedédé, al-adl wal-adala, ọ̀rọ̀ yẹn kò sínú hadith yìí. Bẹ́ẹ̀ ni ìmá ṣọ́ àmánà bí wọ́n ṣe gbé fún yàn, kí wọ́n sì dá padà bí wọ́n ṣe gbé fún yàn, nínú ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ọ̀rọ̀ yẹn tí wọ́n wà kò sínú hadith yìí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ọ̀nà tí ó pọ̀ tí ó sínú hadith yìí. Bọ̀tá bá fà bọ̀, á rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ń darí padà sí àwọn nǹkan márùn-ún tí hadith kan máa sọ bìtọ̀rẹ́ kìnnà ọ̀sọ̀ pẹ̀lú ọ̀nà kàbọ́nà mi. Náà ni pé hadith pé qawaid al-iman àbí qawaid Islam, àwọn pillars tí Islam ló lórí. Ẹ̀pẹ̀ tó bá kó pé pílà òun ló dé kàmí dó, òun wà sáré kàmí wà lórí lórí nǹkan tí ó dé lórí lè má jẹ́ ọ̀kan, ó lè jẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. Látara bẹ́ẹ̀, ní tí mo lọ́rọ̀ pé agbèrò níbi tọ́pìkì ní kí n sọ̀rọ̀ lórí òun náà ni al-usul allati buniya alayha al-Islam, àwọn ìpìlẹ̀ tó jẹ́ pé orí wọn ni Islam lé lórí, orí wọn ni wọ́n máa Islam lé lórí. Wa adillatu hadhihi al-usul, àti àwọn evidence, àwọn ẹ̀rí tí àwọn ìpìlẹ̀ tí Islam lé lórí tó ní. Ìyẹn wà ní ká lọ sí pé kí ni jẹ́ dọ́lọ̀ al-usul. Tọ́lá tí ń jẹ́ dọ́lọ̀ al-usul nínú èdè Lárúbáwá, torí pé mo kàtí yẹn bá fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn láti kọ́ ọmọ kan tó ń jẹ́, tí àwọn bá kan tó ń jẹ́ ìrọ̀lẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Tí wọ́n bá ní kí èèyàn sọ̀rọ̀ nípa Zaid, Wọ́n pè nìkan ní Zaid. Zaid, ẹni tó bá sọ̀rọ̀ nípa ẹ̀ wọ́n láti kọ́kọ́ mọ̀ náà, àbí tí ò bá mọ̀ sọ́lẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Tí wọ́n bá ní kí wọ́n sọ̀rọ̀ nípa fìlà tí ẹlẹ́gbẹ́ yìí jẹ́, fìlà black yìí, jẹ́ kó sọ bó ṣe jẹ́. Tí ò bá mọ̀, kò lè sọ nípa ẹ̀, àbí
Àbúrò ìyẹn làwọn náà sọ pé al-hukm ala shay far'un 'an tasawwurihi.
Ìṣèdájọ́ tí wọ́n sì dájọ́ pé nǹkan kan jẹ́ bákan ń máa ń ya látara kéèyàn ó máa kankan pé kí nìkan yẹn jẹ́. Ìyẹn ni pé n tí máa ń síwájú ìdájọ́ tí wọ́n sì lórí nǹkan ọ̀hún ni kéèyàn ti máa kàn yẹn síwájú.
Látara bẹ́ẹ̀ làwọn onímọ̀ fún máa ń define
Ntọ́ bá jẹ́ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí inú ṣẹ̀ríà,
kí ni wọ́n ń pè ní èdè Lárúbáwá, kí ni wọ́n ń pè ní terminology àwọn onímọ̀ ṣẹ̀ríà. Ìyẹn lè ká lọ sí etí ń jẹ́ al-usul.
Ní kúkúrú, al-usul
ọjọ́ plural al-asl. Al-usul ọjọ́ plural al-asl. Al-asl singular, al-aslu plural rẹ̀ jẹ́ al-usul. Torí pé kàtí sáwọn lórí kìí ṣe ìpìlẹ̀ kan, kìí ṣe òkú kan, àwọn pílàsì so àwọn nǹkan tí ó pọ̀. Ètí wọ́n ń pè ní al-aslu lédè Lárúbáwá, òun ni nǹkan tó jẹ́ ìpìlẹ̀ kan, ohun tó jẹ́ ìpìlẹ̀ kan wọ́n pè ní al-asl. Al-aslu kulli shay'in asfaluhu, aslu kulli shay'in asfaluhu. Ní tí wọ́n bá pè ní ìpìlẹ̀ kan, òun náà nǹkan tí máa wà sálẹ̀. Gẹ́gẹ́ bí al-Imam Fayruz Abadi bẹ́ẹ̀ ni sọ fún wa tí àwọn tí wọ́n pè ní al-Qamus rẹ̀. Ẹni kọ́ lọ sọ fún wa nínú Al-Qur'an pé daraba Allahu mathalan
kalimatan tayyibatan kashajaratin tayyibatin asluha thabitun wa far'uha fis samaa.
Ọlọ́run fi àpèjúwe gbólóhùn tó dáa, tó rẹwà, tó yáyì, ó fi lélẹ̀ fún wa.
Ọlọ́run gbólóhùn yẹn ó fi wé igi, gbólóhùn tó dáa, tó rẹwà, tó rẹwà, tó yáyì, ó náà gbólóhùn ṣàhádà, kánà ṣàhádà la ilaha illallah.
Lẹ́yìn tá a fi sọ pé sọ́lọ́ ọ̀sán ẹni tó bá rí tó yẹ kó náà ló jẹ́ ìgbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀, khalisan min qalbi, tó rí pẹ̀lú ikhlas, pẹ̀lú àwọn jẹun tó ń bẹ nínú la ilaha illallah, anábìnrin wà lìjẹ́ náà. Wọ́n sọ wọn hadith Abi Hurairah. Náà ẹni tó lọ sọ pé asluha thabitun, ìpìlẹ̀ rẹ̀ thabitun, ìpìlẹ̀ rẹ̀ ṣe kí ó rinlẹ̀, ó wà lẹ̀lẹ̀. Ìyẹn ni pé n tó jẹ́ ìpìlẹ̀ gbólóhùn yẹn, tó jẹ́ ìpìlẹ̀ igi yẹn, torí pé igi ṣájára tó yíba tí wọ́n fi wé òun náà ní igi làbídùn. Igi làbídùn láǹfààní púpọ̀, kò sí nǹkan tí a lè tajà ńlá rẹ̀.
Igi làbídùn
kò dá ọ̀pẹ́ ọ̀wà láàrin sánmà àtìlẹ̀, ilẹ̀ ẹ̀rọ ló ti wù. Aṣọ rẹ̀, ẹ̀ka àwọn ìpìlẹ̀ rẹ̀ ilẹ̀ ẹ̀rọ lọ́wọ́. Aṣọ rẹ̀ láàrin ayé ìpìlẹ̀,
ìpìlẹ̀ rẹ̀ wà lọ́rẹ́, ó wà nílẹ̀.
Wọ́n fẹ́rẹ̀ rẹ̀ fi sàmá, àwọn ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́ lókè.
Gbogbo kátó ti wà lókè yẹn wọ́n pè ní sàmà, wọ́n pè ní sàmà. Kullu ma àlàkà
fọwọ́ sàmà. Gbogbo tó bá ti wà lókè rẹ̀, òun máa pè ní sàmà. Ṣùgbọ́n tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ àti máa lọ Kùránì so àdúgbò hadith wọlọ́pàá sọ tí wọ́n máa ń pè sàmà tí Ọlọ́run ayé. Was-samaa banaynaha bi-aydin wa inna lamusi'un.
So ẹni pé ayàpẹ́ sọ fún wa pé tó bá ti jẹ́ pìlẹ̀ ni máa ń wà lẹ̀ foundation.
Tábà fẹ́ kọ́lé, níbo foundation máa wà? Sókè ni máa wà, àbáàrin ilẹ̀. Asluha thabitun wa far'uha fis sama.
Nǹkan tó bá máa gbé lé ilé yẹn yóò wà lókè foundation. Ìtumọ̀ far'uha fis sama. So alájà kan lábẹ́ kọ́ ni o, méjì ni o, mẹ́ta ni, mẹ́rin.
Lórí kíni? Lórí foundation.
Bí foundation bá ti wá lágbára tó, bẹ́ẹ̀ náà ló ṣe rẹrù tó.
Asùn ẹ̀rí lórí ìtumọ̀ asùn yẹn. Nínú ìtumọ̀ tí àwọn ẹ̀rọ tó fún asùn òun náà ni wọ́n ní huwa ma minhu shay, àbí huwa ma buniya alayhi shay, àbí huwa ma bana alayhi shay, aw huwa ma tafarra'a anhu shay.
Òun nìkan tí nǹkan mi ra ìyá látàrẹ̀, òun dá wà, òun jẹ́ tó dágbó fún rẹ̀.
Nǹkan mìíràn àdìdé látàrẹ̀. Gẹ́gẹ́ bí àwọn òbí méjèèjì, wọ́n jẹ́ ìpìlẹ̀ fún àwọn ọmọ wọn.
Àtàrà àwọn òbí méjì náà wọ́n ti jáde. Ìran
Àwọn òbí méjèèjì, ìkíní kejì jẹ́ aston, wọ́n jẹ́ gẹ́gẹ́ bí pílà, gẹ́gẹ́ bí òpó, wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ìpìlẹ̀, wọ́n jẹ́ ìpìlẹ̀ fún àwọn ọmọ.
Àwọn ọmọ jẹ́ kí ni?
Fáàrùn fòróró, wọ́n jẹ́ gẹ́gẹ́ bí tuntun.
Ìyẹn ló jẹ́ pé ẹ bá bọ́ sí ìmọ̀ ogun pínpín. Sóye.
Wọ́n pa àwọn kan ní àlùsòrò, wọ́n pa àwọn kan ní àlùfòróró. Àwọn òṣòro àwọn tó jẹ́ bàbá, bàbá bàbá, màmá, màmá màmá.
Sóye, àlùfòrò ọmọ ọmọ ọmọ, ọjọ́ kan lóbìnrin. Tó ló bá àwọn yà látara àwọn kan ni wọ́n jáde látara
àwọn kan ní. Àwọn tí wọ́n jẹ́ látara wọn ni wọ́n jẹ́ àlùsòrò, wọ́n jẹ́ ìpìlẹ̀ àti gẹ́gẹ́ bí ìpìlẹ̀ àwọn kan tó pé àwọn kan jẹ́ ìpìlẹ̀ tí wọ́n jẹ́ táwọn kan jẹ́ látara wọn. Látara eléyìí, wọ́n rẹ̀ pé ká dáàtì máa láti lórí ọ̀. Nígbà kan sọ pé plural ẹ̀ bá ṣe rí al-usul.
Tábà wọn tíra
tí afáwa al-Imam Ibn Manzur al-Ifriqi tí wọ́n ṣe níbi
àwọn nínú àwọn tíra máa fi wá ìtumọ̀ èdè lọ́wọ́ káàkiri.
Wọ́n ní wal-aslu wa jam'uhu al-usul wa la yuqtassaru ala ghayri hadha.
Wọ́n ní plural al-aslu òun náà ní usul.
Wọ́n kò ní jámù tàṣírí ní ìyàtọ̀ sí usul lọ.
Báwọn ṣe sọ̀rọ̀. Àmọ́ tábà wọn tíra ní orílẹ̀ kan, Al-Qamus al-Muhit tí àfáwà Al-Fayruzabadi ṣe.
Sọtí àwọn sọ pé wà yujma'u ala asul.
Ìyẹn ni kọ́ tún ní jámù lọ́tún ní plural mi.
Wọ́n ní
Àtúndẹ̀mú plural rẹ̀ ní asul alazan afrol musaf asul asul ẹ̀ asul afrol. So wọ́n fi alẹ́ kan, wọ́n fi mọ́lẹ̀ fún kan. So asul.
Ìyẹn ni pé jámù méjì nínú usul wa asul. Jámù àkọ́kọ́ yẹn wọ́n pè ní jámù kasra, ìkíní kejì jámù tàṣírí jẹ́, but ìran jámù àkọ́kọ́ wọ́n pè ní jámù tàṣírí, jámù kasra, ìkejì wọ́n pè ní jámù qilla. Náà àwọn ọ̀pọ̀ yìí àtàwọn ìpìlẹ̀ tí ẹ̀sìn Islam lé lórí ó pọ̀. Wọ́n bá jẹ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ ṣọ́kí kọ́nà kọ́ fún aṣọ kọ́ sí ká gbọ́ yé gbogbo ẹ̀dá gbogbo ẹ̀dá bá aṣọ náà kọ́nà kọ́ jẹ́ jẹ́ torí tọ́lọ́ sí balẹ̀ sí fún wa. Ó lè sọ wọn lẹ́sàn dáadáa láyé àtọ́lọ́ àti àwọn afáwọn náà. So ọ́fíìsì méjì àlọ́sọ àwọn nǹkan tí Islam lé lórí, wọ́n tí Islam lé lórí ọ́fíìsì méjì. Al-usul al-muttafaq alayha ìran kan.
Àwọn kan bẹ tẹ́ pé ìpìlẹ̀ àwọn
ìpìlẹ̀ àtàwọn ọ̀pọ̀ tí
àwọn onímọ̀ wọn parapọ̀ lórí pé
ibi tá bá ti fẹ́ mẹ́rin, tá bá ti mọ̀ nípa Islam, ibi tá máa lọ, tá bá fẹ́ mọ̀ nípa Islam, ibi tá máa lọ, àwọn kan yìí.
Níbi àwọn kan yìí láti Ibẹ̀ láti máa mú ẹ̀rí nípa Islam.
máa lọ lè mọ̀ nípa Islam.
Àwọn parapọ̀ lórí yẹn. Bó ti yẹ pé ìyá pẹ̀lú díẹ̀ wọn bí àwọn mìíràn tákùbẹ̀ tó gbẹ́gẹ́ bá sì padà sọ ní ṣáà tẹ́lẹ̀. Ìran kejì, al-usul al-mukhtalafu fiha.
Àwọn ọ̀pọ̀ àwọn ìpìlẹ̀ tó yẹ pé
ẹ̀rí wọn jẹ́ fún wa nínú Islam, bí táàtì máa mọ̀ nípa Islam, bí táàtì máa mú ẹ̀rí nípa Islam, nípa ọ̀tọ́ bá ṣe nípa Islam, tábà fẹ́ sọ̀rọ̀ nípa Islam, ọjọ́ ayé, ọjọ́ ẹ̀sìn, ọjọ́ àkìyámà. Ẹ̀rí wọn jẹ́, ṣùgbọ́n mukhtalafu fiha, àwọn apá kan ń gbà lẹ́rìí, àwọn apá kan gbà ní ẹ̀rí.
Wọ́n sì rà pẹ̀lú bẹ́ẹ̀.
Ó wá pọ̀.
Ẹ̀rọ pé tàbá ń bọ̀rọ̀ yìí, tàbá ń kábí láti ìbílẹ̀ bọ́sẹ̀ ká ṣe láti máa ṣọ́ọ̀tì tí
Tí ìdáwó márùn-ún ló bá parí ẹ̀. So ṣùgbọ́n a rọra ṣe kúkúkú bóyá ìrìn àkọ́kọ́ yẹn ti jẹ́ ibi tí wọ́n ti parí pọ̀ bóyá náà ní Ọlọ́run ní ká lè ra mẹ́nu lé díẹ̀ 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 mẹ́ lọ́nà fún mọ́jọ́ nìkan, torí pé dẹ́ bí ìjọkùn ṣe rí kì í ṣe pé ìjọkọ́ tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀ bó ṣe ń ju kí n ṣe lọ sí sọ̀rọ̀ lọ́nà. So ṣe hàn pé wọ́n tẹ̀yìn ń kọ́ bẹ́ẹ̀ sì gún alábẹ́rẹ́, bẹ́ẹ̀ sì gún alóògùn. So àwọn tí wọ́n kọ́ tí abẹ́sàlàyé wọ́n wà lọ́tọ̀, bàtà àwọn ojú kòrò yín àti fẹ́ máa pé báyìí kan báyìí jẹ́ sóyè ẹ̀hẹ́ iná ní àfẹ́wà ṣàlàyé díẹ̀. Òdí sí àṣàmà ẹ̀sàmà díẹ̀ pé níta bá ṣàlàyé ṣe àwọn tààlà yóò sì wà lọ́pọ̀ bẹ́ẹ̀ sóyè wa. A sì sọ adàpadà rí skọ́là náà nù yín sóyè ẹ pé dókítà tó ń jẹ́ àgbà àgbónímọ̀ ń ṣàlàyé mọ́ pé ń bẹ́ẹ̀ ní mo mọ̀ pé ń bẹ́ẹ̀ yóò sì máa bẹ́ẹ̀ sóyè ẹ̀hẹ́. Àwọn dókítà méjì wà pẹ̀lú wá sí ọ̀kan wà pẹ̀lú níbí, ẹ̀kan wà tẹ̀lé wá láti lọ, so that àti rí àwọn tó ń tọ́ka níbi tí kìí tí wọ́n ti hápá dáadáa tí wọ́n dábàá tí wọ́n sọ lábá tẹ̀sọ́ rẹ̀. So bá tẹ́lẹ̀ obìnrin lórí nù so kẹ́sì máa lò lọ́kùnrin lóbìnrin rẹ̀. Ní kúkúrú, al-usul al-muttafaq alayha, àwọn èyí tí wọ́n parapọ̀ lé lórí mẹ́rin náà. Ìyàpẹ̀lú díẹ̀ tó wà bẹ́ẹ̀ ṣẹlẹ̀ àpàdé nípa insha Allah ta'ala. Àkọ́kọ́, al-kitab. Nínú àkọ́kọ́ tí wọ́n gbé Islam lórí, tí wọ́n máa sáà lórí, òun náà al-kitab bẹ́ẹ̀ kò sí láàárín bracket méjì, òun náà ni al-Qur'an al-Karim, òun náà ni tí wọ́n náà ti ń pè ní al-Qur'an al-Karim, òun náà tí wọ́n ti ń pè ní al-Qur'an al-Karim. Eléyìí ni al-asl al-awwal wa asl al-usul kulliha, òun ní ìpìlẹ̀ àkọ́kọ́ fún Islam, òun sì ní òun ní ìpìlẹ̀ gbogbo ìpìlẹ̀ yòókù, òun ní ìpìlẹ̀ gbogbo ìpìlẹ̀ yòókù.
Ẹnì kan ṣoṣo tó wọ́n fẹ́ mọ̀ nípa Islam, àwọn wọ́n fẹ́ mọ̀ nípa ẹ̀sìn, kọ́ lọ síbi tíra mi yàtọ̀ sí Al-Qur'an, àbíkọ́ sọ pé wọ́n tẹ̀ máa dá àdéhùn kan wọn nípa Al-Qur'an, àbíkọ́ sọ pé wọ́n fẹ́ wá dájọ́ bí ìdájọ́ fẹ́ mọ̀ dájọ́ tí ń ṣẹlẹ̀ sóhun àbí tó wọ́n ṣe nípa ọ̀rọ̀ ayé òun ni ò, nípa ọ̀rọ̀ ẹ̀sìn òun ni ò, nípa ọ̀rọ̀ àkẹyàmọ̀ nípa rárá.
Tàbí òye bá yàtọ̀ sí ẹ̀kọ́ òun ọ̀rọ̀ àtẹ́kọ̀ọ́ wọn Al-Qur'an súnà ti tó rárá wọ́n tó wọ́n ṣe irọ́ Al-Qur'an àkọ́kọ́, Al-Qur'an wọn ni àkọ́kọ́.
Nítorí fà á tó fi jẹ́ àkọ́kọ́ wọn náà ní pé
Tí wọ́n náà wà sẹ̀kọ̀rọ̀ náà wà definitely láti sọ gbọ́dọ̀ yẹn òun ni ahsan haditha wa asdaq qila, òun ni ọ̀tọ́ lè lòdì tó sì dáa jù.
Ẹnìkan lè mọ̀ lásán kọ́ mọ̀rọ̀ tó tó Ọlọ́run tó dá wa, tó mọ̀ wá, tó mọ̀ wá,
tó jẹ́ kó ló sì mọ̀ ọdún kan tó tó bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀. Torí wọn tó lẹ́yìn ọ̀rẹ́ nìkan lè dá tó so nítorí jẹ́ ìpìlẹ̀ gbogbo ìpìlẹ̀ yòókù. Ẹ̀kejì, òun ni pé
gbogbo àwọn ẹ̀rí tá a máa sọ nípa pé àwọn kan yòókù ó jẹ́ ìpìlẹ̀ fún àwọn Islam tá a lè máa lọ síbẹ̀ láti lọ mú ìdájọ́ Islam, Al-Qur'an ló jẹ́ ká mọ̀ pé wọ́n jẹ́ ìpìlẹ̀.
Tí ọba sí bí Al-Qur'an sọ máa pé kátẹ́lẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, ọba tí sọ̀rọ̀ àlọ́ jẹ́ kátẹ́lẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tọ́lá kọ́lá máa sọ pé kíní kan jẹ́ ìjùmọ̀ pé kátẹ́lẹ̀ tí àwọn onímọ̀ àpapọ̀ bá parapọ̀ lórí kálò àlè máa bẹ́ẹ̀ ni àkẹyà àlè máa bẹ́ẹ̀ ni lọ́wọ́ àkẹyà náà dájọ́ àwọn ìpìlẹ̀ mi. Ọlọ́run sọ fún àwọn Fatiha al-Baqara pẹ̀lú sọ́ọ̀tì Baqara bẹ́ẹ̀ lẹ́yìn a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, alif lam mim, dhalika al-kitabu la rayba fihi hudan lil muttaqin.
Ọlọ́run ní gbàtọ́ dápá alif lam mim tán, Ọlọ́run ọmọ tó gbàdúrà pẹ̀lú aráàfin ẹ̀ta yẹn. Àwọn onímọ̀ ní tí wọ́n gbìyànjú ṣùgbọ́n lórí ìgbìyànjú ìgbìyànjú ni ọlọ́kọ̀ sọ wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ tó
Ìtọ́ dáa jù ní pé Ọlọ́run tó dáa lọ́wọ́ pẹ̀lú ẹ̀ ó dá ọ̀rọ̀ fún ọ̀pá tí wọ́n bẹ̀rẹ̀ àwọn sọ́ọ̀rọ̀ mi Ọlọ́run tó dáa lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Ọlọ́run dhalika al-kitab, Al-Qur'an tó wà ní Al-Qur'an kan náà ni.
Sọ yẹ tí wọ́n mẹ́ta Al-Qur'an kò jìnnà sí wa, ṣùgbọ́n ráàlì wọ́n lo nǹkan tí a máa fi ń tọ́ka sí tó bá jìnnà. Tìtorí pé ní Ọlọ́run fẹ́ sọ fún apẹ́ Al-Qur'an tó tóbi yìí o.
Al-Qur'an yìí tó tóbi yìí nǹkan bàbá ní nǹkan tó tóbi ní kìí ṣe kékeré. Ẹ̀ lè fi jọ èyíkéyìí ìwé, kọ́dà lè fi jọ èyíkéyìí tíra tó ń sọ síwájú kalẹ̀, tó ń sọ kalẹ̀ síwájú.
Láàárẹ̀ bàbí Ọlọ́run kò sí èmi jù bẹ́ẹ̀. Ẹ̀yẹ́ tàbí bá Al-Qur'an jẹ́ pìlẹ̀ fún àwọn Islam láàárẹ̀ bàbí kò sí èmi jù bẹ́ẹ̀. Yàní láàárẹ̀ fi àná rẹ̀ a kò tẹ̀ sí èmi jù bẹ́ẹ̀ rárá.
Hudan lil muttaqin. Ọwọ́ ọjọ́ náà fún gbogbo ẹni tí ń páyà Ọlọ́run ọba. Ìbéèrè pé sínú pẹ̀lú rẹ̀ sí àfẹ́wà ní tó ń páyà Ọlọ́run ọba?
Náà àfẹ́wà bẹ́ẹ̀.
Tó bá ti wá níbẹ̀ túmọ̀ sí pé Al-Qur'an yìí ọ̀nà mọ̀ lọ́lọ́run jẹ́ fáwọn tó ń páyà Ọlọ́run ọba, kọ́lá tó jẹ́ kí wọ́n wà àti gbogbo mùsùlùmí akọ́sáré tó ń páyà Ọlọ́run ọba. Ìtumọ̀ rẹ̀ ni wípé
Ìhun nìpìlẹ̀ wa, òun nìpìlẹ̀ ọdún òpìlẹ̀ tó yẹ pé a máa mú ìdájọ́ Islam bẹ́ẹ̀ láti mọ ẹ̀sìn wa dáadáa.
Torí pé tó bá jẹ́ ọ̀nà àmà iná àlá lè fi mọ̀nà pẹ̀lú tọ́ka pẹ̀lú ìtọ́sùn Ọlọ́run ọba. Ìgbà tó náà sọ pé hudan lil muttaqin, ẹni túmọ̀ sí pé ẹni tí Al-Qur'an ọba ń jẹ́ náà fún èèyàn pé tí ọba ní jẹ́ ìpìlẹ̀ fún tí ó máa mú ẹ̀sìn rẹ̀ ń bẹ́ẹ̀.
Kò lè mọ̀ ẹ̀mọ́ wọ́n tọ́ sínú ayọ̀ sínú ẹni tí ń bá Ọlọ́run ọba wọn kò ṣọ́ bẹ́ẹ̀. Bákan náà, Ọlọ́run sọ pé wọ́n fọ̀rọ̀ náà fi kìtà mi ṣe. Òun náà ọba òun ò ṣe àṣe ètò
nínú Al-Qur'an. Al-Qur'an tó sọ̀kalẹ̀ òun ò ṣe àṣetún bẹ́ẹ̀.
Ìyẹn pé ẹ lè wá dájọ́ kankan nípa tẹ́lẹ̀ ṣe ń pèsè ayé yín, nípa ẹ̀sìn yín, nípa àlámọ̀rí yín àti nípa àlùkìyámà yín, àbí kẹrin náà Al-Qur'an. Imma bi tansis alayhi
wa imma bi ilhaq al-masbut anhu bil mantuq bihi.
Ẹnu pẹ́ kẹrin lọ pé òun náà wá sọ pọ́n gbélé báyìí láti ojú rẹ̀.
Ọlọ́run jẹ́ kọ́nà kọ́ sọ àmì ṣekúṣe kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ sì náà kó náà wọ́n wò dájọ́ pé jẹ́sìn náà dàbí ọ̀dà.
Ọba Ọlọ́run Ọlọ́run ẹ má sùn mọ́ pàṣẹ́kà, ẹ má sùn mọ́ tì.
Ẹ̀kọ́ tí lè dájọ́ rẹ̀ máa dé Ọlọ́run sọ bìtàn sísẹ Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹ̀ ó sọ pé bí báyìí.
Ọba ìjàlè Ọlọ́run wà sáré kò wà sáré fún ọ̀rọ̀ ayélujára. À ẹni tó bá jalè láyé tó wọ́n mi lọ́wọ́ tó lè bá dà tí wọ́n tó máa gé lọ́wọ́ ni.
Nítorí bá dà wọ́n jẹ́ àwọn jẹ́ àwọn jẹ́